Tó tijú ni. Is this Abbas? Is this Obesere? Is this Obesere? Is this Obesere? Is this xenophobia? Is this ah? Fọ́ọ̀nù bá fọ́ wàhálà mi. Ẹ dá mi lóhùn. Is this Abbas? Is this Obesere? Is this xenophobia? Is this ah?
Yeah, we got to go. I'm in action. Papa knows it.
DJ, hold it, hold it, hold it. This is not Obesere that I know. I've known him, he's been my friend for almost 30 years. Bwagada.
Kame, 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 DJ, come on, come on, come on. Yeah, we got to go.
Here, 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 here.
Ìlú Lagos èmi ẹ gbọ́dọ̀ wọ́n.
Thank you, DJ.
Lagos èmi ẹ gbọ́dọ̀
Thank you, Mr. DJ. Thank you, DJ. Thank you, DJ. Thank you for your cooperation. Thank you. Thank you so much. Ladies and gentlemen, can the celebrant please sit down?
Mọ́júmọ́jú mẹ́gbẹ̀ẹ́ tó mọ́ lójú. Ọmọ sọ̀rọ̀ sọ̀rọ̀ mẹ́gbẹ̀ẹ́ tó sọ̀rọ̀ sínú. Ẹ̀rẹ̀ ní bá.
Okay. Can the celebrant please sit down? Let us round up this. You can continue your pleasantries later. Okay, at this point in time, I want him to go and sit down with his wife. I think that's the best. So, excuse us. Xenophobia. Sino, please come back to your seat. Please come back to your seat. Come to your seat. Come to your seat, please. Please come to your seat. Come to your seat.
Lẹ́ni gbogbo ayé tí mo bá jẹ́, fàǹfààní ara mi ní ìgbádùn tí mo bá ṣe, fàǹfààní ara mi ní. Lẹ́ni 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 gbogbo ayé tí mo bá jẹ́, fàǹfààní ara mi ní ìgbádùn tí mo bá ṣe, fàǹfààní ara mi ní.
Thank you so much, ladies and gentlemen. I would like to call on four different people, one after the other, for a brief goodwill speech about Abbas Akande Obesere. First, I would like to call on His Royal Highness Kábíyèsí Adé Haastrup. Ọba Adémúyìwá Àyìndé Haastrup. Kábíyèsí, your attention is needed, sir. Ẹ kí kábíyèsí o. Your attention is needed. We will appreciate your presence here. Should we? Okay, he's on his way. All right. Kábíyèsí is on his way. Kábíyèsí is on his way.
Ẹ jẹ́ ká lọ bá àwọn tàbí ege. Ẹ jẹ́ ká lọ bá àwọn tàbí ege. Àní ẹ jẹ́ ká lọ bá àwọn tàbí ege. Ẹ jẹ́ ká lọ bá àwọn tàbí ege. Àwa ń jáyé gan. Àwa máa ń jáyé gan. Torí pé ayé kan ló wà. Ayé ò ní pàṣù. Àti mọ̀ wípé ohun tẹ́yẹ bàjẹ́, òun lẹ̀yẹ máa gbé fò. Àwa máa ń jáyé gan. Bèbí fa bàbá ẹ mọ́ra. Bọ̀bọ́ fa bèbí ẹ mọ́ra. Bèbí fè súnmọ́ mi. Nínú àbá lè súnmọ́ ẹ. Jẹun fowó ṣeré fún ẹ. Owó wà lọ́wọ́ mi. Owó bẹ̀ láàbò.
I'd like to hand over the microphone. Oh, Kábíyèsí, sorry, sir.
Thank you very much. I can say happy birthday to Alhaji Abbas Akande Obesere Abaku Ilẹ̀ Yorùbá worldwide. Happy birthday. Thank you very much for today. I recognize all the kings here presently, my one of all the guests, my chief, especially Iyaloja of Oyo State, I really appreciate your presence here. And I extend my thanks to every all other people that are coming. Thank you very much for coming.
Be with us in prayer. Oh, I actually I pray for him to come 70, 80, 90, 100 by God grace. And I can say that everybody that is here today, they will regret of coming to celebrate with him. So I pray that what you are doing today is going to be small for what we are going to do in the 70th birthday by Jesus' name. So I pray for the great wife, the most beautiful wife, responsible wife. I recognize her. She stood with him for everything. I been fight, you understand? Fight for his life, for the bank, for everything. And we thank God today that he achieved what is expected from Jesus Christ and from the God and from the Allah. So I wish everybody that ilé yìí kò ní ìsìnkú tó dé yìí. Àwọn tá ń bẹ Ọlọ́run fún kan báyìí náà á ṣojú wa. Gbogbo dáadáa tẹ́ máa ṣe ní ayé, tí ẹ bá ti ní ọkùnrin tó bá bí obìnrin tó níyàwó tó kọ́lé tó déèyàn láyé, ó ti wálé ayé nìyẹn. Gbogbo àwọn ò ní sọ́kù. Lágbọ́ Ọlọ́run máa bára ṣe. Mo recognize my brother, Honorable Shina Peller. I love you so much. You always there with us. Thank you very much. Alhaji Abefe, Solid Work, I recognize you. Alhaji Bankole, I recognize you. Igwe. How many people have to mention now, but I thank everybody that was here and present today for your contribution. So I really appreciate you people. Thank you very much. God bless you all.
Thank you so much. Your hands together for Kabiyesi. Please put your hands together for him. Ladies and gentlemen, I'd like to call on Alhaji Mukaila Ajao Milako. Milako, ladies and gentlemen. Milako, please come forward, sir. You are a man of integrity. You are a man that is highly respected. Okay. While Milako is getting ready, let's call on His Royal Highness Alani Bankole to please come forward. His Royal Highness Alani Bankole. Kábíyèsí, your attention is needed. Please come forward. His Royal Highness Alani Bankole. Okay, His Royal Highness is here. So please, your attention.
Orin wo lẹ like jù nínú orin Òbésèré?
Nínú orin Alhaji Abass Akande Òbésèré, agbábọ́lọ́ba fún ilẹ̀ Yorùbá káàpàtà aṣíwájú
Ó kí gbogbo ìlú Èkó lórí ìlú Yorùbá láti
Thank you so much. Thank you so much. Ladies and gentlemen, ladies and gentlemen, Alhaji Ajao, aka Milako, is ready for us. Let's listen to a man filled with integrity, the man of the people. Let us listen to Milako. Okay, let's listen to Milako, ladies and gentlemen.
So kò sí gòbè, ọ̀gá tiwa ó dúró dáadáa.
Lára gbogbo àwọn orin tán ti tán gbé kalẹ̀, torí kọ́ àwọn náà jó ń gbà táwọn kékeré dáadáa, àjọgán ta lọ ẹsẹ̀ pọ̀ ta fò sókè, a nífẹ̀ẹ́ orin yẹn gangan. Ẹ irú orin wo lẹ like jù tẹ́ pé tẹ́ bá tẹ̀ ń gbẹ́ wá ká tí mi náà mo lùlù báyìí, ọ̀gá mi ló kọrin báyìí? Ẹ jẹ́ ká ẹ kọ́, ẹ máa kọ́ fún wa ni, èmi ò mọ̀.
Onílù lèmi, mi ò ṣe lóye bẹ̀, máa tún try.
Ó yá, ẹhẹ̀.
Nínú oníkàlàyé kọ ni wọ́n ní pé awuye awuye Òbésèré kọ̀mọ̀dà Mustapha tó jí gbogbo ẹ̀yin méjèèjì, ẹ̀yà bá mi fàjẹ́ jẹ wọ́n torí Ọlọ́run, ẹ̀yà bá mi fà wọ́n. Ọmọ kékeré ẹgbà, àgbàlagbà ẹgbà, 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 kẹ́dọ̀gbé yẹ̀wò Ara àwọn olùdáwà ló ti ṣe yẹn.
ẹgbà, ẹgbà. Tá a bá wo báwo ni pàpà gan ṣe máa ń mú àwọn àlùjọ, torí pé tá a bá wo lẹ́nìí, àlùjọ number one ni wọ́n jẹ́. Báwo ni ẹ̀kan tẹ̀sẹ̀ máa ń rí àlùjọ? Ẹ̀kọ́ bá wa sọ nípa àwọn àlùjọ yẹn, bó ṣe máa ń wáyé, inspiration yẹn ga.
Ẹ̀bùn Ọlọ́run ni, ẹ̀bùn Ọlọ́run tí Ọlọ́run bá ti fi rán òdùbà tó bá tiẹ̀ ṣe wàhálà, Ọlọ́run ló fi rán. So ká kọ́ àṣà, ká lùlù àṣà.
Ẹ n tá à ń gbọ́, a gbọ́dọ̀ máa sọ, ṣùgbọ́n ọpẹ́ mi ní nínú wípé mo wọ̀ tún, mo wù sí, mo rí orí tọ́lọ́run ṣe fún un. Alhamdulilayi, alhamdulilayi, alhamdulilayi. Ẹ ṣe àdúpẹ́ o. Ọlọ́run á dúró lẹ́yìn gbogbo wa o. Gbogbo ẹ̀yin tẹ́ wá náà, àpàdà sí burúkú ò ní bẹ́ẹ̀ nìkan kan wa o. Ilé yóò ní yóò ní bàjẹ́ o. Lílọ yín, àwọn tó ń wá láti Ìbàdàn, àwọn tó ń wá látọ̀nà jíjìn, Ọlọ́run ọlọ́jọ́ yìí, Ọlọ́run ṣe gbogbo wa lọ́nà. Ọlọ́run náà ní ìfẹ̀lẹ́.
Thank you so much, sir. Ladies and gentlemen, finally, we would like to invite the First Lady to speak. Ladies and gentlemen, Yeye Agbaakin, Abobaku of Yoruba land, Alhaja Sekinat Abeni Tọ́lánìkáwò, Aya Abbas Akande Obesere. Madam, it is your turn to speak about your husband, Yeye Xenophobia. It's your turn to talk about your husband. The microphone is for you.
Assalamu alaikum wa rahmatullahi wa barakatuh. Good afternoon, everybody. Thank you so much for coming. We appreciate you. We thank God for this day that we have planned it and it has actually manifested. I thank everybody that is present. And I pray that everybody return back home in one piece. Alhaji Abbas Akande Obesere is a very humble man. He's a man to be reckoned with. He's gentle. He's fearless. He's caring. And he's a very stable man.
Láti Boko Haram.
Aside from that, I would say he's a good man and he cares for others like himself. I wish him long life and prosperity.
Please sit down. Please sit down. Enjoy yourself, relax. Let the organizing committee do their job. Just relax. Ladies and gentlemen, can we just take things easy? Let's take things easy. I'd like to recognize the presence of my àbúrò, wonderful MC, Obama, come here. Obama, come here. Come here. Come here. Don't share now. Allow him, please. Allow him. He's my colleague. He's my àbúrò. He's a professional MC. Come here.
MC ni. Very
I have to support and encourage my brother. He's not someone that can be relegated. Obama, come here.
Very funny.
Ladies and gentlemen, he's a pace setter. He's an award winner. Obama has to be highly respected anywhere he goes to. He's an award winner. Aṣíwájú ni Obama. Èèyàn Obama. Obama, I'll give you the microphone to talk to us for 5 minutes and I'll bring you back. You and I will continue from there. Say hello to everybody.
All right, thank you very much. Salu Alada Birikari. Ladies and gentlemen, if you're a real Muslim, can you please answer me? Salu Alana Birikari. Salu Alana Biri Mustapha. Ẹ bá ń gbé Ọlọ́run tóbi nítorí Abbas Àkàndé. Ìwọ́n tó bá mọ̀ yìí pé torí Abbas ló ṣe wà ń bí, bá mi sọ Allahu Akbar. I know hear you. Bá mi sọ pé Allahu Akbar. Sọ pé Allahu Akbar. Láti ìpínlẹ̀ Ọ̀yọ́ láti wá. A dẹ̀ ti rí àwọn honorable wa, Honorable Shina Peller, order from Oyo State. Baba, thank you very much, Ayédáadé. Ìyẹn ní pé Ìbàdàn kì í gbégbó. Ìbàdàn kì í sọ. Tí Ìbàdàn bá dá mi lóhùn, máa dán microphone yìí. Ìbàdàn kì í sọ. Ẹjọ́ táwọn ará Èkó bá wà níbì kan, inú mi máa ń dùn mo ṣe máa ń ṣe. Wọ́n máa ní ẹjọ́ Lagos làwọn, Lagos làwọn. Táwọn ará Èkó bá pera wọn ní Lagos, àwọn ará Ìbàdàn kí la máa máa pera wa? Mi ò gbọ́ o. Ìbàdàn ìlú Olúyọ̀lé, ní orúkọ Abbas Àkàndé, ẹ̀gbọ́n títí wa ni mo ṣe wà bí ní ọ̀sán yìí, àti ní orúkọ bàbá mi ẹni o tí wọ́n gbé microphone lé mi lọ́wọ́. Tí ò bá ṣe àwọn ni, kò sẹ́ni tó lè rí níwájú mi báyìí lónìí. Yes, mo dúpẹ́ ní ọwọ́ aláriwo. Thank you very much, thank you very much, thank you, thank you very much. Ṣe.
Obama. Some people don't know who Obama is. Don't disgrace Oyo State. Let Lagos State know that Obama is the king of comedy. Obama, people want to laugh. Make me laugh as your Ẹ̀gbọ́n. Make your Ẹ̀gbọ́n laugh, Shina Peller. Be proud and support and encourage Oyo State. Obama, I'm giving you another 3 minutes. If we don't laugh, you are in trouble when we get to Ibadan.
All right, thank you very much. Bí kì í fẹ́ kọjá àyè mi lẹ́kọ̀ọ́ ni. Ìdí tí mo fi sọ bẹ́ẹ̀ ni pé ẹ̀rù máa ń bà mí tí n bá wà lẹ́kọ̀ọ́. Èkó ní ìlú tó jẹ́ pé náà gbogbo nǹkan tó máa ń ṣe business ni. Tó bá fònà títì ẹni àwọn lẹ́kọ̀ọ́, wọ́n á mú ẹ. Tó bá ń wa mọ́tò tó sáré jù, wọ́n á mú ẹ. Tó bá ń já iná nìbàdàn, honorable few wọ́n máa juwọ́ sí ẹni àwọn káì ẹ̀ àwọn èèyàn bọ̀. Tó bá tàyè ní Èkó bí, wọ́n máa mú ẹni. Ìdí tí mo fi wá bẹ̀rù Èkó ni pé mo pàdé ọmọ kan lórí Facebook, èmi àti ẹ̀ àjọ ń ṣọ̀rẹ́, mi ò mọ̀ rí. Ẹ̀ gbọ́, ó kàn wọ́n, mo máa ń ṣe data fún 20,000 lọ́sẹ̀ẹ̀sẹ̀. Mo wá wò ká ọmọ yìí kó má jẹ owó mi lọ, gẹ́gẹ́ bí bàbá ṣe máa ń sọ. Ọ̀ fáìkẹ̀ yìí bó bá ló ń gbé, ó ní Èkó ló ń gbé. Èkó kẹ̀ ló ní ẹ. Ọmọ ọgbọ́n kan ní ọlọ́mọ Èkó, mo ní Ìbàdàn lèmi. Mo ní báwo ló ṣe máa wá bá mi Ìbàdàn nípínlẹ̀ Ọ̀yọ́? Ó ní kẹ ẹsẹ̀ owó sí mi, màá wá. Mo lè send balance owó school ọmọ mi 30,000, mo send ẹ̀ sí. Nígbà kejì mo bẹ̀ sí pé fáìkẹ̀ ibo ló ti dé? Ó ní mọ́tò ti gbéra, mọ́tò ti kọjá yìí síwájú. Mo ní láyọ̀ ló máa dé Ìbàdàn. Mo ṣáà fi fóònù monitor torí owó tí mo ti ná fún. Fáìkẹ̀ ibo ló ti dé? Ó ní Rẹ̀ mo ní olóhùn ti kọjá tógèètì mo ní òbí bẹ́ẹ̀ débàdàn òtútù pèlè ẹlẹ́gbẹ̀rin fine girl, where you now? Ah, ó ní mi wo kúrú mọ̀rájì lọ́ọ̀kan kúrò ti débàdàn. Tó bá ti débàdàn, kàn béèrè ipò lọ sílé Shina Peller ń Bódìjà ẹni ọmọ Peller lèmi àìsà tí máa tọ́ ọmọ ìgbé lẹ́lẹ́gbẹ̀rin gbogbo ọkọ̀. Ah, Ìbàdàn rẹ o, ọ̀nà rẹ kò dé o, ẹ bá mi fún ọ ní àtẹwọ́ dáadáa. Àìsà kí n má fọ̀rọ̀ gùn, ó bá pe ọmọ ẹ fẹ́ńkẹ́ bí fóònù ò ṣe lọ́mọ nìyẹn. Kí ló dé? Mo ní àwọn èkó ìbẹ̀rẹ̀, mo bá bẹ̀rẹ̀ sí pé kò lọ, mo kàn bá fóònù Honourable Shina Peller, mo kàn fi gbé ní pápápá, ó kàn gbé lọ́wọ́ kan nígbà tó ti mọ Honourable rí ni. Ẹ lọ fẹ́ǹkẹ́ ìbọn ti dé, wọ́n ní ta ló sọ̀rọ̀, mo ní bá fẹ́ǹkẹ́ ọmọ Ìbàdàn tó fẹ́ wá bá. Ó kàn bú sákúnná, wàhálà ti ṣẹlẹ̀, oh my God, mo ní wàhálà olóṣèlú ẹ wo ó kú díẹ̀ tàbí tó kejì táyà mọ́tò yọ bá mọ́tò pàtàkì ti ní gbàgbàgbà ìgbà mọ́tò ti ní accident, gbogbo àwọn tó wà ní mọ́tò yẹn ló ti kú. Mo ní ìwọ náà kọ́ à bíbí èmi náà ti kú o.
Ladies and gentlemen, Obama has collected 50,000 naira. Obama tó bá délé tó bá tọ́jú 20% máa ṣe é. Ladies and gentlemen, he's my brother for life, Pera Award winner, Special Recognition Award, Entertainment Icon of the Year. Ladies and gentlemen, even if the people from Lagos does not clap, if you're from Oyo State, put your hands together for Obama. That alone is good enough. So ladies and gentlemen, we are about to do something very different. Right now, ladies and gentlemen, I am about to hand over to one of the best of the best of the best of the DJs.
Kámi kàmi kámi díje kámọ̀ kó máa kámọ̀.
Ladies and gentlemen, now I know I've been hearing that language everywhere I go to. But for now, ladies and gentlemen, a special recognition. One of the biggest producers in town, one of the best producers, one of the best songwriters and producers who has produced Obesere for so many albums. Ladies and gentlemen, Julie King is here. DJ Kevin, over to you. If this car belongs to you, SMK 147 VV, SMK 147 VV, please go. They caught somebody by your car. He removed your side mirror. He has been caught. Go there now.
Wá sì dorin wà mọ́ nípa àṣàkáṣà
Over to you.
Ọba àṣàkáṣà ni. Ó wá tún sọ pé irú ìṣòwò làwa ò lórí àkànṣe àbá wà láì àìmọye bíi ti sí ológe sọ síbẹ̀ síbẹ̀ àròmàṣá ní kò máa lọ àròmà ròmà àròmà. Ó tún wá kọ́ ni pé àǹtí màmá mò ń wáṣẹ́ lábẹ́ yìí o, mò ń wáṣẹ́ lábẹ́ yín, bó jẹ́ kí n tún máa lagi ni, mò ń wáṣẹ́ lábẹ́ yín, bó jẹ́ kí n máa bá yín wòko, mi ń wáṣẹ́ lábẹ́, bó jẹ́ kí n máa fàtẹ́gùn sí ni, mi ń wáṣẹ́ lábẹ́ yín. Ó tún wá kọrin, ó ní ẹ̀wọ̀n ló kokoríko aláṣàkáṣà mámúra ẹ̀ nìkan, àwọn aláṣà tó dẹ̀ dàmọ̀, àwọn nídán oríta, àwa nídán oríta ìrọ̀ àlàdàmọ̀.
Ẹ mat ní bá ní kí n máa fa lọ ẹ gan wà gan.
Mo máa lọ ní gbogbo music mi.
Tá a bá wo irú àwọn àṣà yẹn, àṣà Òbésèré, ó jẹ́ ní ògàn, ó dẹ̀ jẹ́ ní tẹ́pọ́n máa ń pè ní creativity, ẹni tó máa ń gbé àṣà kalẹ̀ tó dẹ̀ ń lọ bẹ́ẹ̀. Tá a bá wo báwo ni irú àwọn àṣà yẹn ṣe wá, irú ìpele wo la lè pe àṣà yẹn?
Ṣé ti rí nínú Fuji industry tá à ń kọ ẹ mọ̀ pé Barrister, grandpa àti grandpa Kollington, àwọn náà dá sílẹ̀, kí wọ́n á dé, àwọn bá mú ìrọ̀rùn sí i. Àmọ́ Òbésèré ló wá dé, ló wá fi full ìrọ̀rùn sí i. Òbésèré jẹ́ ká mọ̀ yìí pé ẹni onífújì o, pé bóyá o ò rí lù àbò ò lè rélégbè pé ò lè kọrin, Òbésèré jẹ́ ká mọ̀ pé kò sí nǹkan tó ń jẹ́ bẹ́ẹ̀. Òbésèré jẹ́ ká mọ̀ yìí pé tó bá mú ẹ lọ sí any place, kò sílù, kò sí nǹkan kan, tá bá ti rí ti nkoko àti nkọrin lọ, ti káká àti nkọrin lọ.
Òun tí ni tì kókó tì kàkà
Ó ti jẹ́ ká tẹ bá ti gbọ́ nígbà yẹn lọ́wọ́ tó fèsì gan lọ́jọ́ ọjọ́ kan, mo ń lọ lọ́nà, mo pàdé Jésù lọ́nà, kò sílùú ń bẹ̀ tí ń kókó ní. Ó lójú ọmọ tó tí yìí àti orin gbà yẹn náà, àwọn náà kàn máa sọ pé olórin làwọn ni bàbá l'Òbésèré jẹ́.
So ẹ bá mi wish wọn kẹ́kí wọn fún happy birthday.
Ọmọ lọ́jọ́ bí aṣáájú, ọmọ lọ́jọ́ bí o dadi, Yẹmi rẹ̀ á ṣe púpọ̀ dùn o, ọmọ lọ́jọ́ bí Àkàndé, ọmọ lọ́jọ́ bí Alájí Kundusi, ọmọ lọ́jọ́ bí o, pàpà èmi rẹ̀ á ṣe púpọ̀ o, ọmọ lọ́jọ́ bí o. Tó yẹ ká rántí ọjọ́ tán bá bí ní wáṣáyé, kò sóhun tó burú bẹ́ẹ̀ ń aṣáájú. Lẹ́yìn bá rántí ọjọ́ tán bí wáṣáyé, kò máa sóhun tó burú bẹ́ẹ̀ o. Wálé dé fowópè, mo ti sọ o, mo kí ẹ kú oríire, ó tún lè kàn sí i. Ọlálẹ́ sáfàǹpẹ̀ ló ń kí bàbá, ọmọ ń kí bàbá Tèmiládé dé fowó pé yẹ ẹ sí bọ́ ò Tèmiládé. Ó tiẹ̀ mọ́ mi rántí jọ́ tí mo kọ́kọ́ fẹ́ ṣe first album 2004, tán gbógun dìde. Òbésèré náà pè mí lórí fóònù péré náà bá ti ṣe máa ṣe fún ara mi. Wọ́n sọ fún báyọ̀ wá lọ́dún yẹn bí ogun ṣe pọ̀ tó, lọ́sẹ̀ ló jẹ́ kán gbé mi wọ studio yẹn, wọ́n dẹ̀ ṣe record yẹn fún manikun láti sọ pé àwọn alágbára lágbára lórí ẹ̀ bẹ̀rẹ̀ á ṣe ná.
Ẹ ṣe orúkọ ẹlẹ́kan.
God bless you, jáde aṣáájú Àkàndé Abbas. Ipa ọdún ọdún kan ni ẹ wàá gbó, wàá tọ́, wàá fọwọ́ pa, wàá fèrèkì jóbi. Ẹni bá ní òkú yóò ṣáájú ẹ kú, ẹni tó ní káwa náà kú yóò ṣáájú wa kú. Lórúkọ Ọlọ́run àtìlẹ́yìn Ànábì Muhammad, lọ́lá Ifá bàbá Ọ̀rúnmìlà. Happy birthday to you, sir. Bá sì dorin wà mọ́ nípa àṣàkáṣà òní ọmọ rápálá ọba àṣàkáṣà ni. Ó wá tún sọ pé irú ìjòwò làwa òjòrí Àkàndé Abbas wàláì àìmọye bíi Sisi Ológe tọ̀ síbẹ̀ sísẹ́ aroma sáìlì kò máa lo aroma roma aroma. Ó tún wá kọ́ ni pé àǹtí màmá, mò ń wáṣẹ́ lábẹ́ yín o, mò ń wáṣẹ́ lábẹ́ yín, bó jẹ́ kí n tún máa lagi ni, mò ń wáṣẹ́ lábẹ́ yín, bó jẹ́ kí n máa bá yín wò ko, mi ń wáṣẹ́ lábẹ́, bó jẹ́ kí n máa fàtẹ́gùn sí ni, mi ń wáṣẹ́ lábẹ́ yín. Ó tún wá kọrin, ó ní ẹ̀wọ̀n ló kokoríko aláṣàkáṣà mámúra ẹ̀ nìkan, àwọn aláṣà tó dẹ̀ dàmọ̀, àwọn nídán oríta, àwa nídán oríta ìrọ̀ àlàdàmọ̀.
Ẹ Matt, ní bá ní kí n máa fa lọ, ẹ̀ gan wà gan.
Mo máa lọ ní gbogbo music ni.
Tá a bá wo irú àwọn àṣà yẹn, àṣà Òbésèré, ó jẹ́ ní ògàn, ó dẹ̀ jẹ́ ní tẹ́pọ́n máa ń pè ní creativity, ẹni tó máa ń gbé àṣà kalẹ̀ tó dẹ̀ ń lọ bẹ́ẹ̀. Tá a bá wo báwo ni irú àwọn àṣà yẹn ṣe wá, irú ìpele wo la lè pe àṣà yẹn?
Ṣẹ̀ṣẹ̀ rí nínú Fuji industry tá à ń kọ ẹ mọ̀ pé Barrister, Grandpa àti Grandpa Kollington, àwọn náà dá sílẹ̀. Kéwàndé àwọn bá mú ìrọ̀rùn sí i, àmọ́ Òbésèré ló wá dé, ló wá fi full ìrọ̀rùn sí i. Òbésèré jẹ́ ká mọ̀ yìí pé ẹni onífújì o, pé bóyá o ò rí lù àbò ò lè rélégbè pé ò lè kọrin, Òbésèré jẹ́ ká mọ̀ pé kò sí nǹkan tó ń jẹ́ bẹ́ẹ̀. Òbésèré jẹ́ ká mọ̀ yìí pé tán bá mú ẹ lọ sí any place, kò sílù, kò sí nǹkan kan, tá bá ti rí tí nkoko àti nkọrin lọ, tí káká àti nkọrin lọ.
Òun tí ni tì kókó tì kàkà yọ̀
Ó ti jẹ́ ká tẹ bá ti gbọ́ nígbà yẹn lọ́hùn tó fèsì gan lọ́jọ́ ọjọ́ kan, mo ń lọ lọ́nà, mo pàdé Jésù lọ́nà, kò sílùú ń bẹ̀ tí ń kókó ní. Ó lójú ọmọ tó tí yí àsí orin gbà yẹn náà, àwọn náà kàn máa sọ pé olórin làwọn ni bàbá l'Òbésèré jẹ́.
So ẹ bá mi wish wọn, kẹ́kí wọn fún happy birthday.
Ọmọ lọ́jọ́ bí aṣáájú, ọmọ lọ́jọ́ bí o dadi, Yẹmi rẹ̀ á ṣe púpọ̀ dùn o, ọmọ lọ́jọ́ bí Àkàndé, ọmọ lọ́jọ́ bí Alájí Kundusi, ọmọ lọ́jọ́ bí o pàpà, Yẹmi rẹ̀ á ṣe púpọ̀ o, ọmọ lọ́jọ́ bí o. Kò yẹ ká rántí ọjọ́ tán bá bí ní wáṣáyé, kò sóhun tó burú bẹ́ẹ̀ ń aṣáájú. Lẹ́yìn bá rántí ọjọ́ tán bí wáṣáyé, kò máa sóhun tó burú bẹ́ẹ̀ o. Wálé dé fowópè, mo ti sọ o, mo kí ẹ kú oríire, ó tún lè kàn sí i. Ọlálẹ́ sáfàǹpẹ̀ ló ń kí bàbá, ọmọ ń kí bàbá Tèmiládé dé fowó pé yẹ ẹ sí bọ́ ò Tèmiládé. Ó tiẹ̀ mọ́ mi rántí jọ́ tí mo kọ́kọ́ fẹ́ ṣe first album 2004, tán gbógun dìde. Òbésèré náà pè mí lórí fóònù péré náà bá ti ṣe máa ṣe fún ara mi. Wọ́n sọ fún báyọ̀ wá lọ́dún yẹn bí ogun ṣe pọ̀ tó, lọ́sẹ̀ ló jẹ́ kán gbé mi wọ studio yẹn, wọ́n dẹ̀ ṣe record yẹn fún manikun láti sọ pé àwọn alágbára lágbára lórí ẹ̀ bẹ̀rẹ̀ á ṣe ná.
Ẹ ṣe orúkọ ẹlẹ́kan.
God bless you, jáde aṣáájú Àkàndé Abbas. Ipa ọdún ọdún kan ni ẹ wàá gbó, wàá tọ́, wàá fọwọ́ pa, wàá fèrèkì jóbi. Ẹni bá ní òkú yóò ṣáájú ẹ kú, ẹni tó ní káwa náà kú yóò ṣáájú wa kú. Lórúkọ Ọlọ́run àtìlẹ́yìn Ànábì Muhammad, lọ́lá Ifá bàbá Ọ̀rúnmìlà. Happy birthday to you, sir.